Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ilé ọmọ tó ń sọ̀rọ̀ ṣoṣo.
Èkó náà ń pè mí.
Afọlábí àwọn tó ń sọ̀rọ̀ kẹ́mikẹ́mi. Ẹyẹ pàṣẹ pọ́ọ́lù ẹ̀rọ pàṣẹ.
Ègé.
Afọlábí
Ibo ló pè mí? Ó sọ pé Afọlábí lè ó lọ bẹ́ẹ̀.
ó ṣe ẹni sùúrùtù. Ilé ọ̀ṣẹ́ ni ọyá sùúrùtù lọ́nà sùúrùtù.
Bí lè lé. Ó lọ bá Afọlábí lè rí ẹ. Afọlábí ò ṣe gan.
Afọlábí ó ṣe.
Ó lọ bá ẹ. Afọlábí kò bí lè rí ẹ.
Ó ṣe ẹni sùúrù. Ilé sùúrùtù.
Ó lọ bá ẹ.
Bàbá mi ṣe ní ọ̀pẹ̀lẹ̀ tó àdúgbò. Ọlọ́gbẹ́ ọ̀dà àbẹ̀yẹ ọyá máa lọ sọ̀rọ̀ sọ.
Ó lọ bá ẹ. Orí ọlá lórí mi. Èmi làjà tó léjò. Orí owó lórí mi. Orí ọlá kò bá. Orí owó ọ̀gá.
Ó ṣe òṣèré. Ìyá òṣèré. Ìyá òṣèré. Ìyá òṣèré. Ìyá òṣèré. Ó ṣe ìyá sùúrùtù. Ìyá sùúrùtù. Ìyá sùúrùtù. Ọyá máa lọ sọ̀rọ̀ sọ.
Ó lọ bá ẹ. Orí owó lórí mi. Ó bèrè ṣe lóbi
Ó ṣe kẹ́mi ṣáàjì náà. Ẹjọ́ fún ẹ lọ́wọ́. Ẹjọ́ ní fíìmù kan bẹ́ẹ̀ níbí. Àti bàbá ọdún bá tí ìwé rárá owó sọ́dọ̀ sábà yàtọ̀ máa lọ́jọ́ ẹgbẹ́ náà. Ẹ fún àlàyé ẹ̀jẹ̀ dàgbọ́. Ẹ̀nà kẹrẹ ẹjọ́. Gbèsè báwọn pẹ̀ntì ọ̀gá làwọn ará nílé àbẹ̀rẹ̀ ló kẹ́gbẹ́ dáadáa. Oṣù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti ẹ̀rọ yìí ní àmọ́ ṣé wọ́n ṣe. Oṣù yẹn.
Kábíyèsí. Alájà Fọláṣadé àbẹ̀wò máa gbọ́ bí mo ṣe ń wí. Bóyá kábíyèsí o, tó ọba. Ẹ̀rù ọba ni mo bà, ọba tó. Ẹ̀ṣẹ̀ tó tó tó. Ẹ̀ṣẹ̀ tó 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 ọmọ bá ní. Ẹ̀ṣẹ̀ tó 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 ọmọ bá ní. Ọba ní o. Ọba ní jàre. Ọba ní jàre. Àwọn tó lórí Gani àgbà bá bí mo ṣe ń wí. Àwọn tó lórí Gani àgbà ní wọ́n ṣe àwọn ṣe. Aya ọlọ́jà ẹ̀pẹ̀ máa gbọ́ bí mo ṣe ń wí. Àwọn tó lórí tó yìn, aya ọmọ bàbá dédé ṣe. Àwọn tó ní jàre. Èèyàn ti sista Bọ́lá elépo wọn gbọ́ bí mo ṣe ń wí. Èèyàn sista Bọ́lá ọ̀rẹ́kọ̀yà máa gbọ́ bí mo ṣe ń wí. Àní sókè ní jàre. Bóyá gbọ́dọ̀ ṣé kí n tún lù tún gbà. Aláyélúwà ṣé kí n tún lù tún gbà. Mo ní ṣé kí n tún lù tún gbà. Àní mo ní ṣé kí n tún lù tún gbà sẹ́. Àní ṣé kí n tún lù tún gbà sẹ́. Bá ti yà padà ọ̀rọ̀ ìwà.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gua TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.